Àwọn ọlọ́gbọ́n ayé, àwọn lọ́lọ́run dá ayé fún. Òmùgọ̀ tó pọ̀ láyé, majority òmùgọ̀, wọ́n ṣẹrú kàn láyé ni. Ìyàtọ̀ kan ṣoṣo tó wà láàrin ènìyàn àtẹranko, òun lọ́gbọ́n orí. Tẹ́nìyàn ò bá ti lọ́gbọ́n orí mọ́, òun àtẹranko bákan náà ni wọ́n jọ rí. Ọgbọ́n orí lènìyàn fi ṣàgbà àwọn màláìkà àtàwọn àlìjànú. Lọ́jọ́ tọ́lọ́ ń ṣe tán tó fẹ́ dá, tó fẹ́ commission ayé, tó wá dá dámọ̀ pé kó lọ sọ lórí lọ́jọ́ inni ja'ilun fil ardi khalifa, tọ́lọ́ ní ẹ gbọ́, mo fẹ́ dá aṣojú èmi Ọlọ́run sórílẹ̀ ayé. I wish to create a viceroy into the world tí ọmọ jẹ́ aṣojú èmi Ọlọ́run lórílẹ̀ ayé, òun ni mo fẹ́ dá. Àwọn màláíkà wọ́n ní rí Ọlọ́run, ataj'alu fiya man yufsidu fiya wa yufsiku dimaa, só dá àwọn ènìyàn tí wọ́n máa lọ ta ẹ̀jẹ̀ lẹ̀ láyé ni, àwọn tí wọ́n á bá ayé jẹ́. Èsì tọ́lọ́ ń fún wọn ni pé inni a'lamu ma la ta'lamun. Èmi Ọlọ́run mọ̀ ń tẹ́ ẹ̀ mọ̀. Ń tẹ́ ẹ̀ mọ̀ ni pé ènìyàn ni mo program ọpọlọ ẹ̀ pẹ̀lú wisdom tí ó fi lè gbé ayé, tí ó fi lè control ayé. Ènìyàn ni mo fún l'opportunity yẹn. Tó bá wá rí bẹ́ẹ̀ nínú ayé, ọgbọ́n ló ṣe é láyé, ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ là á fi ń ṣayé. Kí ló jẹ́ kọ́rọ̀ ariwo odùganuganu kàṣà ìganu, kí ló jẹ́ ó popular? Ẹ̀yin àfàlẹ̀ fọgbọ́n ṣe é.
Allah.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọlọ́hun lẹ́yìn Ọlọ́run tó dá yàtọ̀run? Apá kan àfáà, gbogbo àfáà tó ṣépè, gbogbo àfáà tó fún K1 lọ́jọ́ 7, how market ibo lẹ́ bá dé o? Ọjọ́ 7 ti kọjá, àárín nǹkan kan kó ṣẹlẹ̀ o. Ibo lẹ́ bá dé? Bàbá kan nílẹ̀ Ìbàdàn tí máa tó jà kan náà, àwọn pásítọ̀ tí máa ń lu aago kọrin, tí máa ń jọ bí àwàdà létí, òdodo wà ní ọ̀rọ̀ ẹ̀. Ọ̀kan wà tó sọ tó ní ẹ̀tì họ́bó ẹ̀tì ṣe tẹ́, ẹ̀tì họ́bó ẹ̀tì ṣe tẹ́, àbọ̀dá aláṣejù ẹ̀tì ṣe tẹ́, àtìgbà tẹ́ àfìgbà tẹ́ ṣe tẹ́.
Allah.
Kí ló dé tẹ́ mú ẹ̀sìn lé kankan kankan báyìí? Ẹ wo ohun táwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe fún Wàsíù Àyìndé, ẹ̀yin ń ṣépè fún àwọn, pè sáàrin wọn láwọn ń dá ègún yẹn padà fáwọn tí wọ́n ṣépè fún. Ẹ rí bí gbogbo wọn ṣe wọṣọ tí wọ́n yípo ẹ̀ ní díẹ̀díẹ̀, lẹ́ẹ̀fẹ́ lẹ́ẹ̀fẹ́ pín ẹ̀sìn tán níbi tẹ́ ń bá lọ yìí. Láwọn tá ẹ mọ̀ yí pé ẹ̀sìn wọn ò balance tẹ́lẹ̀, èyí tí ò dúró déédéé lẹ́nu tẹ́lẹ̀, tẹ̀tún wá ń gbà lẹ́sẹ̀. Ẹ̀yin àfáà, ó di ká ẹ lọ ronú dáadáa. Àṣejù ní bàbá àṣetẹ́, wọléwọlé tí ń wò di aláṣejù, àṣejù bàbá àṣetẹ́. Àfi ká lọ ronú dáadáa. Ibo la bá dé? Oríṣi méjì ó yà mí lẹ́nu. Ẹ̀yin àfáà, àwọn kan bẹ nínú ẹ̀sìn tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń dájọ́ náà fún yàn, títí wọ́n lé kankankan tí wọ́n mú ẹ̀sìn bí ẹni páwọn ni wọ́n ní ó jù yàn náà. Ẹ lérò páwọn yẹn ti sá lọ ni wọn ò sá lọ, wọ́n dọ̀jì ni o. Ẹ̀yin àfáà tẹ́ jẹ́ àfáà lé, wọ́n fẹ́ ká ṣe ju tiyín náà wọ́n hàn káráyé ó rí i pé èèyàn bí pọ̀nú ẹ̀yin náà. Àwọn lè kankankan lórí mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn míì, ẹ̀yin lè kankankan lórí nǹkan tí ò ní túmọ̀. Anábì Ọlọ́run dán wò ó yí lọ́wọ́. Anábì Ọlọ́run nínú Quran ọ̀dàrú ń tẹ́ ṣe yí wò ó yí lọ́wọ́ ká tó sọ pé yìí agba abala kọsílẹ̀ kí n tó bọ́ sórí ọ̀rọ̀ ànábì. Ànábì tí mo fẹ́ sọ̀rọ̀ kí n tó bọ́ sórí ẹ̀, wọ́n lẹ́nu ọ̀kan náà àwọn ànábì Ọlọ́run lọ́bẹ̀ Ọlọ́run pé, Ọlọ́run, ọ̀tá rẹ tí ń dayé láàmú yìí, má jẹ́ kójú ọ̀rọ̀ nílùú ẹ̀. Bójú ọ̀bá rọ̀ nílùú ẹ̀, ó ṣeé ṣe kára ọ̀dẹ̀, ó ṣeé ṣe kó gbà fọlọ́. Òjò ọ̀rọ̀ nílùú ẹ̀, oúnjẹ sì tún wù, ebi ọ̀pá wọn. Ó wá lọ́lọ́run, kí ló dé? Mo ní kó o má jẹ́ kójú ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ ni o ní kójú ọmọ rọ̀ ni o sọ pé kí n febi pa wọ́n. Èmi ni mo dá gbogbo ẹ̀dá, àtọ̀tá èmi Ọlọ́run, àtọ̀rẹ́ èmi Ọlọ́run.
Allah.
Anabi wa Yunus
alayhi salatu wa salam.
Ó ṣe é nínú Alukur'ani, ó yí lọ́wọ́. Kí ni tó ṣe?
Òun ló sọ fáwọn èèyàn lódodo, ló gbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní gbogbo àwọn tí wọ́n ń dayé rú, àwọn tí wọ́n gbà fọ́lọ́run tó ń dayé rú yìí, sọ fún wọn wípé déédéé aago 10, ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí lọ́jọ́ báyìí nígbà báyìí. Ló bá bọ́ síta gbangba, kò wẹ̀yìn wò mọ́. Ó lọ́ba mi ti sọ pé ìbínú Ọlọ́run bọ̀ o, déédéé aago báyìí níjọ́ báyìí ni ó sì bẹ̀rẹ̀, àfi tẹ́ ẹ bá túbá kó tó dijọ́ yẹn ló kù. Gbogbo wọn làwọn ò túbá, wọn làwọn fẹ́ rí ìbínú Ọlọ́run yẹn náà káwọn tó gbà pọ́lọ́run rẹ lọ́lọ́run. Wọn wá ń retí ìbínú Ọlọ́run. Nígbà di aago 9 àárọ̀, Anabi Yunus rí wípé sánmà ọ̀tàn dénjà, ariwo ọ̀sọ́ látẹniwíà, ó kù 30 minutes, bó sì sápò lẹ́nu. Òun ló ti lérí fún wọn pé wọ́n kàn bínú Ọlọ́run, ìbínú Ọlọ́run ti dé. Ó lérí ọ̀pọ̀, lọ́ba sápò lé, torí wọ́n bí wípé tí ìbínú Ọlọ́run ọba dé mọ́, kí ni ká ṣe fún ẹ? Ó ní ẹ jù ú fáwọn ẹja, káwọn ẹja ó jẹun dànù. Òun jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run. Ńgbọ́dọ̀ aago 9:30, aago 10 kù ìṣẹ́jú 10, ìbínú ọ̀yọ́ lókè sánmà. Bí Yunusa ṣe bẹ́ sọ́kò ojú omi nù, ó ń sá lọ kúrò nílùú. Ibi títí ń sá lọ làwọn èèyàn ti rí i pé ọkọ̀ ojú omi yẹn, turbulence yẹn pọ̀. Nígbà yẹn tí turbulence bá jẹ́ pọ̀, wọ́n gbà pé ẹlẹ́sẹ̀ kan ń bẹ nínú ọkọ̀ ojú omi tọ́lọ́hún bínú sí ni. Lọ́ba béèrè yìí pé ta lẹ́lẹ́sẹ̀ tí ń bẹ láàrin wa? Yunusa ni ẹ má dààmú jìnnà, òun lẹ́lẹ́sẹ̀, òun lòun ń sọ̀rọ̀ bí ẹni pọ́lọ̀ lòun, òun lòun ò dúró di àsìkò tọ́lọ́hún ṣàdéhùn kóun ò tiẹ̀ rí ná pé sọ́lọ́hún parọ́ ni. Ó ní ẹ má ti jù ú sómi, ẹjọ́ wọn jura òun síbẹ̀. Yunusa kan lu omi òkun, bó ṣe ń bọ̀, ẹja tá a ti kádàrá pé yóò gbé mi, ó gbé Yunusa mi.
Allah.
Ọwọ́ àlòyè ọjọ́ tá a kádàrá pé yóò lò níbẹ̀ kó tó wá pọ̀ sílẹ̀ sétí omi. Ìyẹn lọ́lọ́run sọ fún wa nínú Alukur'an. Ọlọ́run ní am indahum ilmu sa al indahum ilmu al-ghaibi fa hum yaktubun. Gbogbo àwọn tí wọ́n ń jánu, tí wọ́n ń fọnú kiri yìí, tí wọ́n ní ilmu al-ghaib, wọ́n ní ìmọ̀ àkọ́kọ́, wọ́n mọ̀ ntọ́nà wọn ṣe lẹ́yìn.
Fahum yaktubuna.
Tí wọ́n kọ sílẹ̀, ṣé wọ́n ní lọ́dọ̀ ni?
Fasbir li hukmi rabbika wala takun kasahibil huti.
Lọ ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run, ìrí ànábì wa Muhammad.
Ìsìnàdá wa wà
Fasbiri li hukmi rabbik. Tọ́lọ̀ ń bá dájọ́ pé ntọ́ wọn ó ṣe ní, máa ṣe sùúrù lórí ẹ̀ wò.
Wàlá takun.
Last joker níbínú Ọlọ́run, last joker níbínú Ọlọ́run. Ọmọ tọ́lọ̀ wọn ṣe níṣẹ́jú kan sí kejì. Fasbiri li hukmi rabbika, ṣe sùúrù fún dájọ́ Ọlọ́run. Wala takun
Kasahibil huti.
Mọ́tà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja Anábì Yunusa ní Kùránì ń pòwe mọ́.
Ìsìnàdá wa wà makutumu.
Nígbà tí ó kó sínú ikùn ẹja, tí ara bẹ̀rẹ̀ sí ní ní.
Lawla an tadarakahu ni'matun.
Ọlọ́ni tí kì í bá ṣe pé ìdẹ̀ra àwọn Ọlọ́run.
Ni'matun min rabbi.
Ọba bá Yunusa nínú ikùn ẹja ni. Lálàbíta.
Lanubidha bil ara'i wa huwa madhmum.
Inú gbó, inú ikùn ẹja ni ìbàjẹ́ sàárè rẹ̀. Bẹ́ẹ̀ja ó bá pọ̀ sílẹ̀, egungun rẹ̀ ní ọ̀lọ́pọ̀ mú bọ̀. Egungun ẹ̀ ní ọ̀lọ́pọ̀ sílẹ̀. Tí ó bá sí pé àánú àwọn Ọlọ́run ó lè bá ní ìrẹ́ Muhammad, látẹ̀kùn kasọ ibìlì hóòtì. Mọ́jà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja tí ń fọnnu láì jẹ́ pọ̀ ń lọ lọ́hùn, tí ń sọ pé bínú Ọlọ́run ṣẹlẹ̀. Ẹ wá wo nǹkan, àdéhùn tí Yunusa wá ṣe, odidi ànábì Ọlọ́run, àdéhùn yẹn wá ṣe o.
Alayhi salatu wa salam.
Àwọn aráàlú kan rí tí gbogbo sánmọ̀ tán dénjà, wọn rírú ẹ̀ rí tí gbogbo ẹ̀rẹ́ ẹ̀ ti wà. Nígbà tá aago 10 kọjá àṣẹjú díẹ̀ ní a bá ronú pé bó o láṣẹ bọ́ńbẹ̀, wọ́n ní ẹja lọ bá Yunusa kọ́ bá abẹ lọ́hùn, á tọrọ àforíjìn. Wọ́n délé, Yunusa ti sá lọ, odidi ànábì Ọlọ́run. Wọ́n wá ṣe mọ̀ràn, kí ló kù tá a ṣe tí ìbínú yìí òfin ní gbé àmì? Wọ́n ní ẹjẹ́ á máa pariwo la ilaha illallah Yunusa Rasulullah, ká máa pariwo pé Ọlọ́run àtúbà o, àgbà Ọlọ́run, àgbà Yunusa lánàbì, àgbà pànàbì rẹ̀ Ọlọ́run. Ẹ wo bí ọ̀rọ̀ wá báyọ ńgbà Ọlọ́run wá ká ìyà kúrò Tíyà kúrò ní sánmọ̀, wọ́n bá ń wá Yunusa lọlé. Wọ́n ní Yunusa ló kù tá a fi so lórí ìlú wa báyìí. Wọn ò bá Yunusa máa wá wúwa Karim, ó ti sá lọ. Wàlá tẹkùn kasọ ibìlì húùtì mọ́jà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ẹlẹ́ja tó sá kúrò. Nítorí náà, má lè jù, má rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ, má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Ìyàtọ̀ lọ́hùn gbé pamọ́ orí
Láṣejù ló ń bọ̀. Ìyàtọ̀ lóhùn gbé pamọ́ orí aláṣejù ló ń bọ̀. Má lè jù, má rọ̀ jù, ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Géèmù láyé, ọmọ ìyá mi, géèmù láyé. Bó o bá ṣe mú ayé, the life is like a mirror, the world is like a mirror.
Afaminu makira láì.
Human life is like a mirror. Ntọ́ o bá jù sáyé lọ́ba.
Allah.
Tó o bá mú ayé kankan kankan, ayé ò lè mọ̀. Tó o bá mú ẹ̀sìn kankan kankan, ìwọ náà rí i pé ayé rẹ ò lè rọrùn. Bó o bá mú ayé ní bíntín, tó o wá ń sin Ọlọ́run tààrà, àmọ́ tó o mú ẹ̀sìn ní mu pé ẹni tí ò ṣe tèmi ikú ni, ó rí i pé ẹ̀sìn ó rọrùn fún ẹ. Ànábì ní àdínú yusrun, ẹ̀sìn ń tó rọrùn ní. Ẹnìkan ò ní pòun ó fi ẹ̀sìn borí gbogbo nǹkan àfi kẹ́sìn ò borí tiẹ̀ náà. Ọmọ ìyá mi, kí ni mo bá débẹ̀? Ọgbọ́n ló ṣe é sáyé. Wàláì, géèmù láyé. Tá a bá ń bẹ̀ nínú ayé, ọmọ Ádámù ò lè ṣe ká má fẹ́ ju ìbànújẹ́ sínú ayé ẹ̀dá. Ìwọ ló mọ̀ bó ṣe mánéjì ẹ̀. Tí wọn bá ti ń ju ìbànújẹ́ sí ẹ, ìwọ náà mọ̀ ṣíà rẹ̀. Wá fà ìbànújẹ́ ayé. Bọ́ ọ bá ti tan wá fà ìbànújẹ́, gbogbo ẹni tó yóò foríko náà mọ̀ foríko ń bẹ̀ ni o.
Allah.
Bẹ́ẹ̀ mo bọ̀, gbogbo ẹni ó yẹ kó foríko yóò máa foríko. Wò ó lápèjúwe, arábìnrin kan lọkùnrin kan lóhùn ọ̀fẹ́. Ó ti ṣe introduction rẹ̀, ó ti ṣe ìyàwó. Ó ṣe ìyàwó tán, ló bá lóhùn lọ ìlú òyìnbó. Ọdún 4 kọ̀ wálé. Obìnrin yóò lè kọnu, kò lè gbà fọkùnrin míì. Ó dúró lórí àdéhùn. Nígbà òdi alẹ́ ọjọ́ kan, lọ́kọ rẹ̀ bá pè, lágbájá, àdéhùn tó wà láàrin òun àti ẹ kò lè wọ̀ mọ́ o. Òun ti fẹ́ òyìnbó, òun ní kó wọn sọ fún ẹ kóun lè tú ẹ sílẹ̀ ni. Obìnrin yìí pariwo, fẹ́ dákú. Ọwọ́ àwò pé ẹgbọ́n náà, òun nìkan sì wàá dá ìbànújẹ́ yìí sí à. Oníkódà òyìnbó tó ń fẹ́ ó ti bímọ. Tó bá dẹ̀ mọ̀ pé òun tó ń bẹ́ lòmíì sọ̀rọ̀, bóun ṣe ń yọ ẹ bá sọ̀rọ̀ yẹn, á léun kúrò nílùú. Ó sì kọ́dún kan tí wọ́n ìgbélu ọ̀wọ́ọ̀kì. Bó o ṣe tún ní báyé òun jẹ́ lókù báyìí lọ́wọ́ kọ́ mi ìfẹ́. Òun náà bá ronú kí lọ́kàn, lọ́ba pè ya ọkọ mi ò ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Ìtàn tí mo gbọ́ ni. Lọ́ba pè ya ọkọ ẹ̀ ní déédéé alẹ́, tó mọ̀ pé ọkọ wà níbi iṣẹ́, ọkọ ò ní tan fóònù. Bó sì tan fóònù kò tó bẹ́ẹ̀ kó gbé. Lọ́ba pè ya ọkọ, ó ní màmá, ṣe gbọ́rọ̀, ṣe gbọ́ ẹ gbúrò ọmọ yín? Màmá là gbúrò ẹ. Ọlọ́dàbí ẹni pé ẹ ló kúrọ̀ lẹ́yìn o. Ìyá ní yéè tó ń bá wọn. Ìyá dákú, wọn dá mi sí lójú. Gbogbo ara alẹ́ ti kó péjọ, wọ́n ti ń ṣọ̀fọ̀ ẹni tí ò kú. Àárọ̀ ọjọ́ kejì wọn tó rí pé, ńgbà wọn rí pé, wọ́n bá ní wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀. Ó lóun kẹ̀, òun bẹ láàyè. Wọ́n bá lọ bọ́ ọmọbìnrin.
Allah.
Ó ní kí lẹ tó fẹ́ kí n ṣe? Ńgbà ọmọ yín bá yé òun jẹ́ tán, kówọn nìkan wá dábànújẹ́ gbé sùn. Òun tan wá fà ìbànújẹ́ ní kẹ́yìn náà lọ sí ààrẹ. Ẹ̀yin náà sí ààrẹ kẹ́ wò bí ṣe rí.
Allah.
Kékeré wá lè tẹ̀ rí ntọ́rọ́ lọ́wọ́ dáa. Ibi Ọlọ́run ti dá fọmọ yín lòun ọmọ. Nítorí náà, má lè jù, má rọ̀ jù.
Ká má sọ pé Ọlọ́run mú ẹ, má lè jù, má rọ̀ jù. Ká má sọ pé Ọlọ́run mú ẹ, ìbínú Ọlọ́run tó burú orí aláṣejù ló ń bọ̀. Má lè jù, má rọ̀ jù, ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Ọmọ ẹgbẹ́ náà ò lè ṣe ká má fẹ́ jù bànújẹ́ sínú ayé ẹ̀dá. Bí àwọn tí ń gbá table tennis ní, bí wọn bá ti ń jù sọ ni wọn náà máa jù padà. Pa pa pa, má kàwọ́rọ́. Ee dákẹ́, mẹ́jà kankan mọ́, má kàwọ́rọ́. Bọ́ ọ bá ti káwọ́rọ́, ìbànújẹ́ wọlé sáyẹ̀.
Allah.
Àwọn tí wọ́n ń bá yẹn nú jẹ́, àwọn tí wọ́n máa ń blog yẹn, ó mọ̀ pé máa monitor movement ẹni tí wọ́n bá ju ìbànújẹ́ sáyẹ̀ ni. Wọ́n máa monitor ẹ̀ pé sọ́ba sọ́nbanújẹ́ wàkún rọ́jù alálẹ̀ àhàwálì jẹ́ líjà.
Wàṣímọ̀tùkà sàmáàtù wàlíwàfà o.
Wàsímàtúkà sàmáàtú wàlíwàfáwò.
Wàkún rajulan.
Wàkún rajulan alàlá wàlíjàlídà.
Nínú ìṣòro, nínú problem, má jẹ́ káwọn èèyàn mọ̀.
Wàkún rajulan.
Má jẹ́ kọ́ta mọ̀ wípé òkò tó ń sọ ó bà ẹ́. Alal ahwali jalidan, be a strong man lásìkò ìṣòro.
Wàṣímàtúkà sàmáàtú wàlíwàfáwò.
Pé bànújẹ́ kan ẹ̀ tán fẹ́ fi ẹrẹ́rìn, ìwọ máa rẹ́rìn. Ẹ̀rín tó ń rìn yẹn ò ń dábànújẹ́ padà. Ọ̀tàn wá fáìní yẹn ò ń ṣe àrẹ sọ́dọ̀ wọn.
Allah.
Níjọ́ tí wọn ní ò sí nǹkan kan mọ́, ìwọ lọ wọṣọ tó dáa, wọ bàtà tó dáa, da pẹ̀fíìmù sára, wọ agbádá tó jẹ́ pé àyàlàpọ̀ ẹ̀ wà tó dẹ̀ wà transparent, kò ní nóòtì. Bó bá jẹ́ pé ntòkù lákàntì ẹnu ìwọ kó o sápò máa kọjá láàrin wọn. Ìbànújẹ́ ní ọ̀jẹ̀ fún wọn pé ó máa ń kówó tuntun kiri, ibo ló ti tún rówó? Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Àfa kan wà, àwọn àgbàlagbà ó ti máa rántí ìlú títàn yẹn ti ṣẹlẹ̀. Àfa yẹn ọlágbára, ó ní agbára. Tó bá sọ fún èèyàn yìí pé ìgbà báyìí nǹkan báyìí yó ṣẹlẹ̀, yó ṣẹlẹ̀. Òun àtàlágbára kan wá jọ ń jà, alágbára méjì ń jà. Ló bá sọ fún pé kó tó tó àsìkò báyìí, ó máa yàgbẹ́ ni tó fi kú. Òun ó yàgbẹ́, òun ó yàgbẹ́. Ó níbẹ̀ ni ó ní kò sí yọ, kò sí yọnu. Nígbà ó dàárọ̀ ọjọ́ kejì, lóòótọ́ ló bá di sororo ìgbẹ́, sororo ìgbẹ́ ń kán. Ah, kíní yìí máa mọ òun. Ọwọ́ àrònú tí ó ṣe, ló bá lọ mú àwọn aṣọ òfì tó tóbi, ó fi ṣe pampers sídìí tí bá ń kán kọ́mọ̀ bá rìn jáde. Ọwọ́ àwọ̀ agbádá ẹ̀tù tó dáa, ó dé fìlà, ó kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ọwọ́ apá àwọn onílù oníkánlùlù tẹ̀lé òun. Ọwọ́ alùlù, ọwọ́ akọjá síwájú ilé ẹni tí wọ́n jọ lérí síra wọn. Ló bá ní, ẹ bá mi pè jáde. Òpùrọ́ ṣe bọ́ Ọlọ́run lágbára ni. Aṣọ òní nǹkan kan, èmi ni mo dúró kan pé kò sí nǹkan kan tí ń jábọ́ lára mi.
Allah.
Gbogbo díẹ̀ ló sì ti tutù lórí ẹṣin, kò sí nǹkan kan tí ń jábọ́ lára mi. Inú bá bí bàbá oníṣègùn, lọ́ba bínú wọlé lọ. Àṣé ìkòkò kan ló máa ń gbé kaná tí bá ti ń dáná mọ́ tó dárúkọ ẹni yẹn, sọ̀rọ̀rọ̀ ìgbẹ́ ni ní ó máa jáde lára ẹni yẹn. Lọ́ba lọ bínú fọ́ kòkò yẹn mọ́lẹ̀ pé ha, kíní yóò sì ń rí bó ṣe fọ́ kòkò mọ́lẹ̀ nu. Lòun náà bá ṣe rẹ̀, ó bá ṣe rẹ̀ ní, ó bá ṣe rẹ̀ láburú. Bàbá àti bí bá padà ní ìgbẹ́ sọ̀rọ̀rọ̀ bá dákú lára ẹ̀. Ọgbọ́n ló ṣe é gbáyé wàláì géèmù láyé. Tó o bá mọ géèmù ayé gbára yọ fara ní ẹ̀.
Allah.
Ìwọ ni kó o kọ́gbọ́n bẹ́yàn ṣe gbáyé wà kún rọ́jù lánàá.
Alaliya wa alijalida wasimatuka samatu wali wafao wasimatuka samatu wali wafao.
Ọmọ ìyá mi, tọrọ bá dọ̀rọ̀ ayé, ọgbọ́n ni ó fi gbáyé.
Allah.
Bàbá wa Mudirul Markaz.
Hafizahullah wa ra'ah.
Mo máa ń gbọ́rọ̀ kan lẹ́nu wọn. Bàbá ò ní táwọn ọlọ́tẹ̀ bá ń dìtẹ̀, ẹ jẹ́ káwọn máa ṣe ètò. Bá a bá ti jẹ́ kó rẹ̀ wá, ètò tiwa ní ọ̀bọ̀tẹ̀ ọlọ́tẹ̀ jẹ́.
Allah.
Fi ọgbọ́n gbáyé tó o bá fẹ́ ráyè ṣe. Ìjà ọkọ àtìyàwó ṣòro dá sí nínú ayé. Géèmù láyé. Àìmọye ìjà ọkọ àtìyàwó tó jẹ́ pé géèmù ní tẹ̀yìn òsì ní mà. Ẹ kàn máa ṣépè lẹ́mọ̀ forí gbálẹ̀, wọ́n ń gbá géèmù láàrin ara wọn ni.
Allah.
Òpònú ọkùnrin níyàwó ẹ ọmọ ṣépè fún tí ọmọ bú tí ó lóhun ó yà kú ni. Ọ̀ ń bá yàwó ẹ jà, òun há òka ọ̀kan lóògùn ni, orí ẹ burú ni. Kí tóbìnrin bá ń bínú lọ́wọ́, 70% tóbìnrin sọ kò mí ni ẹ̀ yọ sọ míì kọ́kàn lè bá ẹnu jẹ́. Ọkùnrin tó rí ẹ bá pé dáadáa, ibi tóbìnrin tí ń rojọ́ wórówórówóró, ọ̀sẹ̀ báyìí ọ̀sẹ̀ báyìí, kọ́kàn wọ nǹkan ìmọ̀ra kó sì kí ìzẹ̀, ó rí i pé bí ìgbà tó da mi síná ni ara ẹ̀ ó balẹ̀. Bí yẹn ò bá ràn, ìwọ wá owó kan bí ọ̀dà kan kówó síbi tí ó ti máa wò lọ́ọ̀kan. Ọwọ́ pé ń wo owó yẹn, ara rẹ̀ ó balẹ̀. Tíyẹn ọba tó wá ràn, fọwọ́ lẹ́ran kọ̀ọ̀kan máa wò, kọ́kàn wí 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 kọ́ ọmọdà lóhùn, ara rẹ̀ ó balẹ̀. Téèyàn bá fẹ́ yàwó bú láyé tàbọ̀ fọ́kọ bú láyé, ọ̀kan nù mẹ́ta ni géèmù láyé. Nínú kó jẹ́ wípé o ti ṣaburú sọ́dọ̀ ẹnìkan, Ọlọ́run wa mọ̀ jìyà ẹ̀. Bóyá wọn náà ti rẹ́ obìnrin kan jẹ lọ́wọ́ àti aláburú kan sí ẹ, tàbí kó jẹ́ pọ́lọ́n fẹ́ yọ ọmọ alálùbáríkà kan, ọwọ́ afẹ́ kó ní sacrifice Kó o ní nǹkan tó faragbá kọ́ ọmọ alálùbáríkà yẹn ó tó dé, tàbí kó jẹ́ pọ́lọ́ fẹ́ fún ẹ progress kan ní tí ó síwájú nìyẹn kí progress ó tó dé. Ọba ńlá lọ́lọ́run, game láyé ọmọ ìyá mi. Tó bá rọ́kọ àtìyàwó tí ń jà, tí ń ṣépè jù, ìwọ̀nba ni ọjà sí mọ́ o. Àti rọ́kọ àtìyàwó tẹ́nìkan pàyà ẹnìkejì, wọ́n padà fẹ́ra wọn gbọ́ ọba yà.
Allah.
Ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ ọmọ olórin àtìyàwó ẹ̀ tó dariwo lẹ́nujọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ Olúbàdàn àtọ̀yọ́ ọmọ dá sí ń bẹ̀, torí mo mọ̀ pọ́rọ̀ ọkọ àtìyàwó sọ̀rọ̀ dá sí.
Allah.
Wàláyé, wọ́n lè parí ìjà anytime, ẹni ọba kà lẹ́nu oró.
Oh.
Ọlọ́run kan sọ nínú Alukur'an, mi ò encourage o, mo kàn ń sọ from experience ni. Quran ní fala ta'dulu unna an yahkihina azwajahunna idha taradaw baynahum bil ma'rufi. Ẹ gbọ́dọ̀ tọkọ àtìyàwó bá láwọn ṣe tán láti parí ìjà, anything torí kan sọ síra wọn, ẹ gbọ́dọ̀ sọ pé no, ẹ gbọ́dọ̀ fẹ́ra yín. Ọlọ́run ní bàbá ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀, ìyá ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Idha taradaw baynahum bil ma'rufi, táwọn méjèèjì bá ti wà satisfied, tí wọ́n ti forgive ara wọn, Ọlọ́run ní ẹ fi wọ́n lẹ̀, jẹ́ wọ́n fẹ́ra wọn. Ńgbọ́ Ọlọ́run wá sọ yẹn, ta lè mí tèmi ó máa wá sọ pé ọkọ àtìyàwó kan wọn lè fẹ́ra wọn? Ọmọ ìyá mi, ta bá ń bẹnu ayé, àwọn ọba tí wọ́n ti lọ nílẹ̀ Yorùbá, wọ́n fọgbọ́n sáyé ni. Nínú àwọn tí wọ́n fọgbọ́n sáyé tí mo mọ̀ tán wọn dáadáa làwọn Aláàfin. Nǹkan méje wà peculiar pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá fi jẹ Aláàfin.
Allah.
Ẹ jẹ́ n sọ méjì àbí mẹ́ta ń bẹ. Àkọ́kọ́ ń tó wà peculiar, wọ́n máa ń smart gan, wọ́n dẹ̀ máa ń lọ́gbọ́n lórí. Ìkejì, wọ́n máa ń fúnra wọn nídùn, wọ́n máa ń create happiness fúnra wọn. Àwọn ni wọ́n ò máa darin, àwọn ni wọ́n máa sọ rule tó nílùú òlù, wọ́n á máa forin pòwe, wọ́n á máa forin jagun, wọ́n á sì máa forin tú ọ̀tẹ̀. Ọ̀kan náà àwọn Aláàfin tó ti kọjá lọ, ó fẹ́ ìyàwó kan, ó fẹ́ràn ìyàwó yìí, gbogbo ayé mọ̀ wípé ìyàwó yìí ló fẹ́ràn ju òun láàyò ẹ̀. Ìyàwó yìí ó wá bímọ. Ọba yìí wá gbúrò wípé wọ́n ń plan láti poison obìnrin yẹn. Ó wá lò ó nílò pé game láyé, ó wá play game. Wọ́n wá débi tí wọ́n ti ń ṣayẹyẹ, lọ́ba bá dárin báwọn ọba ṣe dárin. Ẹni ọba rí tálàfin Adéyẹmí jó, báwọn bàbá wọn ṣe jó, bí wọn ṣe dárin nu. Lọ́ba torin bọ́nu, à ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ.
Aṣọ.
Ẹ má gbàgbé pọ́mọbìnrin yẹn ò bímọ, nítorí mọ̀ pé yóò dùn jù ńlọ́lọ́ tìbọ̀ káwọn tibí tí wọ́n fẹ́ poison kan lè relax pé ọba ti hate ẹ̀. À ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ.
Aṣọ.
Àbíjíká bí ẹnìkan lu kẹ́kẹ́, à ń sunkún ọmọ,
ìwọ ń sọ̀rọ̀ aṣọ. À ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ. À ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ. Àbèjìká bí ẹnu kẹlù kẹ́kẹ́. À ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ.
Obìnrin yìí bá bínú kọrí sílé bàbá ẹ̀. Ọba ò lè sùn nínú ilé. Ọba wa ti gbọ́ lábẹ́nú pé àwọn ìjòyè àwọn náà lọ́wọ́ ń bí ọ̀tẹ̀ yẹn, wọ́n ti ń bínú ọmọbìnrin yẹn, wọ́n fẹ́ kíjà ó parí. Ọba retí pé kán pé òun pé kábíyèsí ké ká parí ìjà, kò sẹ́ni ọ̀dà alẹ̀. Ọwọ́ á gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ òun lẹ́yìn, wọ́n ń ṣaburú. Ńgbòdìjọ́ keje àbíjọ́ kẹta tó fẹ́ parí ìjà ara ẹ̀, bó ṣe jáde, ọba pa àwọn onílù, àwọn ìjòyè dúró, àwọn tó mọ̀ páwọn ni wọ́n ń bú òun lẹ́yìn tí wọ́n ń dìtẹ̀. Lọ́ba mórin banu, lọ́ba tún ní mẹ́ta mẹ́rin ilẹ̀ ń sọ̀rọ̀ ọba.
Lẹ́ ń sọ̀rọ̀ ọba.
Mẹ́rin mẹ́ta lẹ̀ ń sọ̀rọ̀ ọba.
Ọba.
Ìkan ṣètè dúdú, ìkan ṣètè pípọ́n, ìkan ṣèjìká bí
ẹnìkan lù kẹ́kẹ́.
Mẹ́ta mẹ́rin lẹ̀ ń sọ̀rọ̀ ọba.
Ee, mẹ́ta mẹ́rin lẹ̀ ń sọ̀rọ̀ ọba. Mẹ́rin mẹ́ta lẹ̀ ń sọ̀rọ̀ ọba. Ìkan ṣètè dúdú, ọ̀kan ṣètè pípọ́n, ṣèjìká bí ẹnu kẹlù kẹ́kẹ́. Mẹ́ta mẹ́rin lẹ̀ ń sọ̀rọ̀ ọba.
Wọn tó bẹ́ẹ̀ kán má jò. Ibẹ̀ yẹn náà ti mọ̀ pé nǹkan kan ó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ó ní ẹ tẹ̀lé mi, gbogbo wọn bá tẹ̀lé. Ọba ń ṣe ayẹyẹ kiri. Ẹ̀kan náà lọ́ọ̀yà síwájú ilé àná ẹ̀.
Ọlẹ́yin àná, ẹ bá mú ìyàwó mi jáde tó gẹ́ẹ́. Bẹ́ẹ̀ nìkan ọ̀bá bèmi àti ìyàwó mi parí ìjà, wọn parí ẹ̀ fúnra mi.
Allah.
Ẹ mú ìyàwó mi jáde. Ní gbogbo àwọn àná bá ń sáré gbáde, kábíyèsí, ẹ má bínú, àníkájẹ́ kínú yín ọ̀rọ̀ ni. Ẹ tọwọ́ bọnú mi lẹ fún mi pé inú mi ọ̀rọ̀ ni. Ẹ̀yin sùn pẹ̀lú ìyàwó tí ń yé mi orí tèmi. Làwọn ìjòyè náà bá ń pé kábíyèsí, àníkọ́ á sì dá ààfin láàárọ̀ yìí ká parí ẹ̀ ní. Lọ́ba bá tún mórin sẹ́nu, àtúntorí ẹ̀yẹ àbíyẹ́ bàgẹ́bàgẹ́.
Bàgẹ́.
À ń torí ẹ̀yẹ
Abiyẹ́ bàgẹ́ bàgẹ́.
Àjànàkú tó ní igbó lè dágbó gbé, à ń torí ẹ̀yẹ àbíyẹ́ bàgẹ́bàgẹ́.
À ń torí ẹyẹ abìyẹ́ bàgẹ́bàgẹ́. À ń torí ẹyẹ abìyẹ́ bàgẹ́bàgẹ́. Àjànàkú tó ní gbó lè dágbó gbé o. À ń torí ẹyẹ abìyẹ́ bàgẹ́bàgẹ́.
Ọba ní olórí bọ́ wájú ìsọ́láàfin, mo ti parí ìjà, ẹnìkan kan má dá sí mọ́, àjà mọ́. Ìwọ ló kóra ẹ sínú fìtínà pẹ̀lú ìjàwó àtìyàwó ẹ. Bọ́ ọba ṣe tán tó fẹ́ parí ìjà, ó parí náà nu ẹni ọba kà lẹ́nu òrò.
Allah.
Ìyàwó tí bá ń wò wípé ládùúrú ládùúrú tọkọ mi sọ sí mi yìí, ládùúrú tíyàwó mi sọ sí mi yìí, ò ní làákàyè ni, ò mọ tí ń jóbìnrin ni. Tí ń jóbìnrin lẹni tí ò síjà tí ó sì mọ̀ọ́mọ̀ dájà sílẹ̀, ẹni tí ò sí problem kankan tí ó sì create problem. Tóbìnrin bá ń bínú lọ́wọ́, kọ̀kọ̀ kí gbogbo ń tẹ́ ẹjọ́ ṣe kó bàjẹ́ yányán ní moment tí ń bínú lọ́wọ́ yẹn.
Allah.
Ìwọ ló mọ̀ pé game láyé, ó play game fún ẹni ẹ̀wọ́ náà, ó dá padà. Ọmọ ìyá mi, tá a bá ń bẹ̀ láyé mọ kinní kan dájú, ọgbọ́n ló ṣe é gbáyé. Ló jẹ́ ń ṣe wáàsí kan tipẹ́tipẹ́ tí mo ti sọ yìí pé ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè.
La fi ń ṣàyè o.
Ọgbọ́n ń pọ̀
Pọlọ́gbọ́n lára gọ̀fẹ́ ní tójú ẹ kò lè ráàyè ṣe.
Nínú ayé, àwọn ènìyàn fẹ́ bà ẹ́ nínú jẹ́. Ẹ̀yin àfáà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ariwo lórí ọ̀rọ̀ ganu kò ṣàì ganu, kí ló lè ń bẹ̀ tó báyìí? Sójú yín wálẹ̀ báyìí, how market sára yín ti balẹ̀, ṣe é mọ bí ọ̀rọ̀ bá dé báyìí? Gbogbo èpè tẹ́ ẹ sẹ́, èpè náà dàtọ́ sẹ́ o. Mo ti sọ ní last week, mo láwọn bàbá àjọhùn tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n sẹ tí sẹ bẹ́ẹ̀, báwọn ṣe ń lò kọ́ làwa ń lò yìí o.
Allah.
Àwọn ọ̀wá kankan nínú yòdò yín ti ayé, àṣì Ọlọ́run nìkan làwọn ń fẹ́ kọ́ lọ́wọ́ sáfún àwọn. Ẹ wo bí tá a bẹ́sìn dé, bóun ni òsè ní jẹ́ pàwọ́ aláàmọ́ lé àwọn èèyàn kúrò nídìí ẹ̀sìn. Ìgbéraga yìí ti pọ̀ jù. Tànàbí Yunusa ni mo sọ kọjá yẹn, òun náà gbéraga ọ̀rọ̀ ọba tó rán ń sẹ́ gan kò Ọlọ́run ò tí ì mú àdéhùn sẹ́ tóun ti ń sọ pé bí ó ṣe rí ni.
Allah.
Ní majority ẹ̀yin tẹ́ máa ń pariwo pé lágbájá wọ̀ náà nìṣẹ́, iná lọ́rọ̀ ẹ̀ láì dáná lẹ̀, tó ọmọ bí àwọn bàbá àtìyá àtìyá láyà àti ẹ̀gán wà, bóyá nù náà ni wọ́n wà. Iná wo lọ dá sílẹ̀ tẹ̀kàn wá mú ẹ̀sìn wá, tẹ̀kàn wá ń fẹ̀sìn ní wá lára. Àwọn lárúbá ń ṣẹ̀sìn, lárúbá wá ń ṣẹ̀sìn, wọ́n ń ṣiṣẹ́, wọ́n sì ń progress, wọ́n ń compete pẹ̀lú gbogbo àgbáyé tó kù. Àwọn Israẹli ń ṣẹ̀sìn, àwọn náà ń ṣiṣẹ́, wọ́n ń compete pẹ̀lú àgbáyé. Ẹ̀yin ń ṣẹ̀sìn, ẹ fẹ́ sọ wá daró oko. Ẹ̀yin ń ṣẹ̀sìn, ẹ fẹ́ á kúrò lójú kan náà. Ìfẹ́ ní ń jẹ́ ẹ̀sìn. Any religion tí ò bá ti sí ìfẹ́ ń bẹ̀ mọ́, ó yẹ kán yẹ religion yẹn wò.
Allah.
Ìfẹ́ la Nábì fi control Islam. Ìfẹ́ la Nábì introduce sáwọn èèyàn. Ẹ̀yin ò introduce ìfẹ́, you are sowing seed of discord. Bá a ṣe máa bára wa jà tá dọ̀tá ara wa ní lè so tẹ̀ ń gbìn sílẹ̀. Ẹni tí ń kírun mọ́sálásí, ẹni kèfèrí ni. Bí ó bá kírun kọ́ sẹ́ẹ̀pá ni. Kí ló dé táyé le tó báyìí? Mùsùlùmí ń ṣọ̀tá Kírísítẹ́nì, mùsùlùmí ń ṣọ̀tá traditionalist, gbogbo ẹ̀ wá gbóná janjanjanjan. Inú mi dùn ńgbà pé ńgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo ọ̀rọ̀ lórí pé ẹ má jẹ́ àfẹ̀sìn dá wàhálà sílẹ̀, ọ̀pọ̀ èèyàn ni ò tètè gbọ́ mi yé, bẹ̀tẹ̀ alhamdulilayi, Ọlọ́run ti ní ká gbọ́ mi yé. Àlàáfíà, ibi àlàáfíà bá wà lẹ̀sìn ti lè travel. Tí ò bá sí àlàáfíà, ẹ̀sìn ò lè work. Bógun bá dé ń sìn, àti mùsùlùmí àti Christian àti traditionalist, ó lè jẹ́ pé lè babaláwo gbogbo owó rí bí sásí nítorí kíbọn ọmọ bàbá ẹnìkan. Níjọ́ ogun bá dé, ogun tẹ́ ń fà lẹ́sẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, mo sọ fún yín, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́ ti ń pa náà. Orúkọ wo ni wọn ò pè mí tán gbà yẹn? Ẹlòmíín ló ń lọ agbẹnusọ àwọn traditionalist, ẹlòmíín lágbẹnusọ àwọn ẹlẹ́bọ, Ẹlòmíì ní òun gangan ti di pásítọ̀, ẹlòmíì lòun náà ti ṣe kinní kan. Àmọ́ lè ní kọ́, alhamdulilayi, Ọlọ́run ní ká yé ọgbọ́n mi yé. Ara tí mo fi mọ̀ páyé gbọ́ mi yé, láti 2015 ní wọ́n ti máa ń fi doctorate degree, honorary doctorate degree náà tí máa ń fi lọ̀ mí. Mi ò ń gbà. Mo lè ka South African University, American University, UK bíi méjì, yóò tó mẹ́fà bẹ́ẹ̀ láti bíi 2015 tí mo máa ń sọ pé rárá. Ìgbà yẹn mo dẹ̀ wà ní Pilgrim Welfare Board pé no, mi ò nídìí ẹ̀. Lẹ́yìn ọ̀kan tí mo wá rí tí wọ́n tó introduce mi láti American University, àtàná tí wọ́n ti send lẹ́tà yẹn ni mo ti ń wò. Kí ló ń jẹ́ kí n wò? Ọwọ́ tí wọ́n kọ síbẹ̀ pé honorary doctorate degree in peacemaking. Mo á wò pé so àwọn kan bẹ tí wọ́n á recognize gbogbo effort lórí pé kálàáfíà lè jọba in peacemaking and religious harmony. So àwọn kan wà tí wọ́n ń wọ̀chí gbogbo gbìyànjú yìí, báwọn èèyàn ṣe ń bú wa tó yìí. Àwọn kan wà tí wọ́n ń sára Nàìjíríà tí wọ́n dẹ̀ ń wọ̀chí wa, táwọn gbọ́ yé pé àlàáfíà là ń fẹ́ láàrin gbogbo ẹlẹ́sìn. Ìyẹn ni mo wá ṣẹ̀ṣẹ̀ wo pé adúpẹ́ fọlọ́n pa àwọn èèyàn understand wa. Ntẹ̀mí ń rò tẹ́lẹ̀ ni pé lẹ́yìn first degree, second degree, kí ló tún kù? Kẹ́kẹ́ mo tí mo bá ní time ní tí mo lè ṣiṣẹ́ gbà fúnra mi ni mi ò nídìí ọ̀rọ̀ náà rẹ̀. Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, màá máa ronú lórí ẹ̀ ọgbọ́n díẹ̀.
Àgọ̀dí ẹ̀ la fi ń ṣàyè o, àpọ̀jù ọgbọ́n pọlọ́gbọ́n lára, gọ̀fẹ́ ní tó jù ẹ kò lè ráyè ṣe.
Ọmọ ìyá mi, géèmù láyé ìnírọ̀ àìtúwùkú falìmọ́ ìyẹ̀fṣúdù.
Iṣẹ́ tó bá wà ń lámúyẹ̀ jèrè lámúyẹ̀ ti gbé. Iṣẹ́ tó bá wà ń lámúyẹ̀ jèrè lámúyẹ̀ ti gbé.
Àfààní mo wòye ayé lọ́kàn ní kéṣe.
Ìnira ètùkú fàlìmọ́ ìyẹ́fúsùdò.
Mo rí i pé adágún omi tó bá dúró sójú kan tí ó sàn, tí ẹ bá ń jùgbẹ́ jùtọ̀ sí i, yóò padà máa rùn.
Allah.
Ìsàtọ̀ bá
Wàyí lámúyẹ̀ jèrè lámúyẹ̀ tèbè. Ìsàtọ̀ bá wàyí lámúyẹ̀ jèrè lámúyẹ̀ tèbè.
Tí bá ti sàn lọ kò ní dẹ̀gbìn. Ẹ̀yin àfáà, ẹ̀yin lẹ fà lera yín lórí lẹ́jọ́ dọ́sẹ̀, kò yẹ kó dọ́sẹ̀.
Allah.
Wàsíù Àyìndé sọ yí pé àwọn àfáà wọn ganu sílé bàbá mi nílé Fìdípọ̀tẹ̀.
Wọ́n lọ́bẹ̀.
ilé mi náà wá ganu sí. Lẹ́yìn táwọn èèyàn ń wá àwọn bàbá wa, àwọn àfáà yìí ẹjọ́ wọn smart bàjẹ́. Bírú ẹ̀ bá ṣẹlẹ̀, wàláì wọ́n sọ dẹ́fẹ̀ ni wọ́n sọ dẹ́fẹ̀ nísìn.
Allah.
Kíni wọ́n fúyẹ́ gbogbo ẹni wọ́n fẹ́ gbé wa ní ọgbà padà.
Ìnira ìtukú fàlìmọ́ ìyẹ̀fùsídò.
Mo ń bọ̀, àpèjúwe tó fọ́nì, mi ò intend àti attack any religion.
Allah.
Mo rí tọkùnrin kan gbé ifá jáde ní báńkì ifá, ó ní odù ifá ganu adífá fún òjì ní kùtùkùtù lanu lanu òfò kalẹ̀ níjọ́ tí wọ́n ń lọ sìnkú Alimatu Sadua nílùú Ìjẹ̀bú. Ó kí odù ifá yẹn lọ ganu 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 akàsà ìganu kalẹ̀, akafa afaka ìganu òfò kalẹ̀.
Allah.
Ganu ganu ganu. Mo tún rà fún àkàntó náà tó fẹ́ jáde tí tó ń bínú. Mo ní, ah, àwọn èèyàn yóò ṣe smart báyà ní géèmù láyé. Ẹ̀yin náà ó dá padà fóun náà ní, ẹ̀yin náà ó dá padà ní bó o lẹ́sẹ̀ dá padà, ẹ̀yin náà ó dá padà, ó dá èmi dá padà. Òun fi ṣàwàdà, èmi náà dá padà láwàdà. Ẹnìkan àtàkẹ́ ẹnìkan, bó o lèmi ṣe dá padà. Ganu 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 kàṣà ìganu akàṣà ìganu kalẹ̀ nílé olóore, ilé olóore ẹni làáganu sí. Ganu ganu ganu.
Àkàsà ìgánu kalẹ̀.
Àwọn àfáà ganu lọ sọ́dọ̀ Wàsíù nítorí òre. Ganu ganu ganu.
Àkàsà ìgánu kalẹ̀.
Wàsíù Àyìndé ganu kalẹ̀ lọ́dọ̀ Tinubu nítorí òre.
Ganu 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 àkàsà Ìnira ìtù.
ìgánu kalẹ̀.
Tinubu gangan ganu kalẹ̀ Lọ́dọ̀ Ọlọ́run tó dáyé àtọ̀run.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Babaláwo ń ganu kalẹ̀ níbi tó ti gbẹ́bọ̀ lọ.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Pásítọ̀ ń ganu kalẹ̀ nílé ìsìn.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Àwa àfáà náà ń ganu kalẹ̀ nílé olóore wa.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Kódà àwọn òṣìṣẹ́ ìjọba ń ganu kalẹ̀ lọ́dọ̀ ìjọba.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Kí ló dìjà? Kí ló di wàhálà?
Iná rẹ̀ tù kú falima ìyẹ̀fọ́ ṣèdò. Ìsàtọ̀ bá wà yín lámúyẹ̀jìrì lámúyẹ̀tẹ̀bẹ̀. Ìsàtọ̀ bá wà yín lámúyẹ̀jìrì lámúyẹ̀tẹ̀bẹ̀.
Ètò òkú falimá, èmi rí omi adágún tó bá dúró sójú kan tí ó sàn yóò máa rùn. Mo ti sọ fún ọ pé géèmù láyé, ẹni tó bá fẹ́ fi ọ́ ṣẹ̀sín, bọ́ bá ti gbé wá, ìwọ náà dá padà. Àwa lè rẹ́ nìkan tí ó sọ yìí pé ọláwọn bàbá wa wá sí tòní yẹri pọ̀ bẹ́ẹ̀ fẹ́ wá gan ni mi ò kò ń ṣe wá sí tó gbé sáyẹ̀nsì rẹpẹtẹ wá.
Allah.
Ara ẹni tí ó sọ pé ebó làwọn àfa wa wọn ì tírìtì nǹkan báyẹn bẹ́ẹ̀ ni. Ìtàn kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ọ̀kan náà àwọn àfa wa ó fẹ́ fẹ́ yàwó, ìyàwó bá rò pé òun lè fi bàbá ṣẹ̀sín ní bá ń rojọ́ kí àwọn àfa tí wọ́n hàyàn lẹ́hà tí kìnnì kan mọ̀ sí mi ìfẹ́ sọ gbogbo tí wọn ní mọ̀mọ́ yẹn wí ń jọ́nà lọ́hùn. Ọwọ́ adé gbangba ta wá sí ńgbọ́ Ọlọ́run ó ṣe òun náà wà ńbẹ̀. Ibẹ̀ làáfà ti dá padà gbogbo ẹni ó sọ àbòsí fún àwọn náà dá padà lẹ́lẹ́fẹ̀ẹ́. Àní ọ̀fẹ́ wa olóògbé a ò àwa náà ò fàṣẹ́wó.
Àní ó fẹ́ wá olóògbé á, àwa náà ò fàṣẹwó.
Ìpìlẹ̀ orin yẹn nìyẹn. Wọ́n dá padà, back to sender. Bó ṣe gbé wá làwọn náà rọra dá padà lẹ́lẹ́fẹ̀. Ó gbé wá fẹ́rẹ́fẹ́, wọ́n dá padà ní fẹ́rẹ́fẹ́. Tó o bá fẹ́ enjoy ayé bó ṣe lè láyé nù.
Allah.
Mo ti sọ fún ọ pé ọjà wèrè ní íńtánẹ́ẹ̀tì, o ò lè nájà lọ́jà wèrè kán má bu ẹ̀jẹ̀. Ọ̀fẹ́ ṣàyìn lórí íńtánẹ́ẹ̀tì, ọwọ́ á ní Facebook kò ní ranjú mẹ́kù, yóò kọ́kọ́ fèsì ẹ̀ náà kó tó búùkù ẹ̀ lẹ̀ pé wọ́n náà ọ̀ya ó ti di star. Facebook ó fèsì ẹ̀, àwọn èèyàn bú orí Facebook ọ̀rànjú mẹ́, wọ́n á pè ẹ́ lóko tó jẹ́. Bọ́ọ̀lù orí Google, Google ọkọ̀ọ̀kọ̀ yóò kọ́kọ́ gún ọ lọ́rùn náà. Bọ́ọ̀ bá kú ń bẹ̀ tó ní orí Instagram ni wo gíráàmù gíráàmù ẹrù wèrè yóò kọ́kọ́ dìbò ọba ìtọ́ bá fẹ́ star. TikTok wọ́n sọ jágbajàgba ń pa rẹ̀ kó tó wá di star lórí TikTok.
Allah.
Twitter, ah, yóò twist ẹ bí ìgbà tí wọ́n ń twist igi ni. Àwọn èèyàn bú tẹ́ ń bẹ lórí Twitter, wọ́n twist ẹ. Tó bá wá farabalẹ̀, Twitter wà tẹríba fún ọ, Facebook wà tẹríba fún ọ. Ẹnujọ́ mẹ́ta yìí, péèjì wa bíi mẹ́ta ní ẹja gbàṣẹ́ rí páká rẹ̀ ni. Kí lọ́kàn mi pẹ̀lú péèjì a bá ti sí táwọn èèyàn bá ti tún rí pa tó wà ń bò mí, wọ́n ti tún rọ́dé. Ẹni tó sèyẹn lójú ó tì torí tó ń fẹ́ ni pé ká máa kárí bọnú àwọn ọ̀dẹ̀ rí yẹn rò ìnira ètò kú.
Ukú fàlìmọ́ ìyẹ̀fún sí dò. Ìsà tó ọba wáyé lámúyẹ́jìrì lámúyẹ́tìbí. Ìsà tó ọba wáyé lámúyẹ́jìrì lámúyẹ́tìbí.
Ẹ wá rí i nítorí Ọlọ́run, gbogbo ẹni tó parí ìjà láàrin MC Olúọmọ, pírẹsidẹ́ǹtì gbogbo onímọ́tò ní Nàìjíríà, àti alága onímọ́tò lẹ́kọ̀ọ́ Mustapha Sego, gbogbo yín tẹ́ ẹ parí ẹ̀, àánú Ọlọ́run ò ní wọ́n yín títí ayé.
Àmín.
Àwa náà gbìyànjú ká contribute, kádàrá Ọlọ́run ni ò jẹ́. Mo mọ iye ìgbà tí mo wọ́nà pé kémi àti MC kájọ jókòó one in one, tó jẹ́ pé message la kàn exchange, tí ò sí pé lórí nǹkan mi ju lórí ìjà yẹn lọ, pé bó làlàáfíà ó sì jọba. Ẹ̀yin méjèèjì ẹ̀dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ mọ́tò kẹ́yìn méjèèjì ò tó dáyé, ẹlòmíín bẹ ní gáràjì tí sì ti ń jáwèé.
Allah.
Ọlọ́run dẹ̀ ṣàánú ẹ̀yin, ó ní ká ẹ̀rọ náà lọ. Àwọn èèyàn dẹ̀ ń kó sí yín láàrin. Ẹni tó gòkè àtẹni tó gòkè ló yẹ wọ́n jẹjọ́ rẹ̀. Àwọn àríjẹ́ ń di ìbàjẹ́ ò ní fẹ́ kẹ́ ẹjọ́ rẹ̀. Mùsùlùmí wà lẹ́yìn méjèèjì. Ẹ̀yin méjèèjì máa ń wà proud of mùsùlùmí nìyẹn, àtọ̀gá àtọmọṣẹ́ ẹ̀ẹ́dọ́ wà proud pé mùsùlùmí nìyẹn ni. Ẹ dákun, ẹ ní rí ìbínú Ọlọ́run. Ẹ má tó dá ìjà míì sílẹ̀ mọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń díjà sílẹ̀, àwa náà ó jáde láti sọ fún yín pé ẹjọ́ mi àlàáfíà òru.
Ara ganuganu kàṣà ìganu kalẹ̀ òun lọ́dọ̀ MC Olúọmọ. Ta ni ọ̀dẹ́ bẹ̀ tí ò ní rẹ́rìn kú o? Pásítọ̀ ń ganu ń bẹ̀, oníṣẹ̀ṣẹ̀ ń ganu ń bẹ̀, àáfà ń ganu ń bẹ̀, àwọn olórin náà ń ganu ń bẹ̀. Ganu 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 kàṣà ìganu kalẹ̀, ganu ganu. Kódà Pàṣùmà ń ganu lọ́dọ̀ Ọláṣẹ́wù Àbànà.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Saheed Òṣùpá ń ganu lọ́dọ̀ MC Olúọmọ.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Wàsíù Àyìndé ń ganu sọ́dọ̀ Tinubu.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Wá ganu síbi oore wà, kò sí ní tó burú o.
Ganu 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 akàsà ìganu kalẹ̀.
Àfáà ní ká ẹ lọ adjust, ẹ lọ tún wá ṣe. Ẹ̀yin méjèèjì tọ́nà tí wàá ní kán bá yín parí ẹ̀ báyìí, òkè òkè láyé ẹ̀yin méjèèjì.
Àmín.
Àti president àti state governor lẹ́kọ̀ọ́ fún àwọn onímọ́tò mi morúkọ tó ń pè, park manager, no, NURTW, ṣé chairman ni wọ́n ń lò lẹ́kọ̀ọ́, ẹni tó ṣàjàdarí wọn.
Chairman.
Mustapha Sego, ẹ̀yin méjèèjì ẹ̀ ní jayé wẹ̀yìn.
Àmín.
Ẹ̀ ní fọlápìtì.
Àmín.
Ó ti lówó kò ní mọ́, Ọlọ́run ní ṣe ládàáwò.
Àmín.
Ó ti lọ́lá kò ní mọ́, Ọlọ́run ní ṣe ládàáwò.
Allah. Àmín.
Àgbéga lórí àgbéga, Ọlọ́run ọmọ jẹ́ ó jẹ́ tó.
Àmín.
Àfikàn ṣoṣo Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run. Tẹ́yìn méjèèjì ọba parí ìjà, ara yóò padà sọ fáwọn àfáà pé kílẹ̀ ń wò, àwọn méjèèjì yìí sì ń rẹ̀sìn lọ́wọ́. MC ó ná owó rẹ̀ sí ẹ̀sìn tààrà tí ò rújú. Bẹ́ẹ̀ náà ni tiwa lọ́yọ̀ State náà náwó. Chairman park manager lọ́yọ̀ State, Alhaji Tommy, òun náà ń sí ẹ̀sìn tààrà, kọ́lọ́ mọ́ bàtì ẹ̀ náà.
Alhaji Tommy.
Àmín.
Abiyọ́lọ́run fún gbogbo yín, ẹ̀ ní jayé wẹ́yìn.
Àmín.
Ẹ wá dákun, Ramadan dé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ sponsor wá sí wa nínú Ramadan, à ń retí yín. Ẹ mọ́ káàárẹ̀ ọkàn. Àwọn kan ti dìde nínú ẹni tí mọ́ sponsor wá sí wa nínú Ramadan. Ẹni tó jẹ́ number one ó ní Alhaji Dr. Awa Ibrahim, láti bíi 15 years ago, látìgbà tí ọ̀gá mi Dr. Ala, látìgbà tí ọ̀gá mi Dr.
Isiaq.
Isaac Abiola Ajimobi tí wọ́n ti ń bẹ láyé ní wọ́n ti ń sponsor wá sí wa. Táyé ò tiẹ̀ tí mọ̀ wọ́n báyìí. Adúpẹ́pọ́lá náà ń pọ̀ sí ojoojúmọ́ ni, látara pẹ́yìn náà ń ṣe tọ́lọ́run. Àtẹ̀yìn àtìyàwó àtàwọn ọmọ yín, ẹ̀ ní máa padà sí.
Àmín.
Lára wọn tún ní Alhaji Ọláṣẹ́wó Àbànà. Àwa náà ń ganú bẹ̀. Ọláṣẹ́wó Àbànà, à ń retí yín lórí àwọn rédíò, tẹlifíṣọ̀n, internet sponsor ọmọ bákan náà àti bẹ́ẹ̀ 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 lọ. Bá mi rántí ẹlòmíì àti gbogbo ẹ̀yin tẹ̀ máa ń gbé wá sí wa lárugẹ. Kódà ẹni tó jẹ́ tuntun tóun náà fẹ́ yọjú, à ń retí yín. Gbogbo ẹ̀yin ní Ramadan lecture, ilẹ̀ ti kún. Àmẹ́yìn tẹ́ ẹ jẹ́ tiwa tẹ́ ẹ tí ì yọjú, ẹ dákun, ẹ jẹ́ á yọjú. A lè torí pé ilẹ̀ ti kún lọ́dún yìí.